Kí ẹni tó bá wo ètò mi o. Mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọ̀rú àbọ̀yè, àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. A ṣèbà fún Olódùmarè, bá tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí sagbéjì omi. A ṣèbà fún àwọn baba ńlá wa, ọ̀kànléríwó mọ́lẹ̀. A dẹ̀ ṣèbà fún àwọn tó Olódùmarè gbélé ayé ìlé lọ́wọ́. A ṣèbà fún gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀, tẹ́ ẹ̀ mú wa. Ẹ jẹ́ kí bàwá kó ṣẹ. Wọ́n ní àdáṣe ní hun ní ìbà kí hun ní. So ojúmọ́ ayọ̀ fún gbogbo wa. A kí wa fún àsìkò tá a bá wà ní gbogbo ibikíbi tá a bá wà ní òde ìsáláyé. Ẹ rí àkòrí ètò mi ní àárọ̀ yìí. Mo ní ẹ̀yin ọba aládé, ìyá mi evangelist, mo sì rí yín lẹ́yìn. Ẹ̀yin ọba aládé, ẹ̀yin ọba aládé, ẹ̀yin la ní ọ̀rọ̀ fún ní àárọ̀ yìí. A ti ń bá yín sọ̀rọ̀ ńsìn, ó ti ń lọ bí ọdún 2 sí 3. A ti ń pa àṣàmọ̀ òwe fún yín torí pé àwa ti rí danger tó wà níwájú yín. Yes, a rí ewu tó wà ní orí ìtẹ́ àpèrè àwọn bàbá wa. A dẹ̀ ti ń ṣàlàyé fún yín wípé, a ti ń ṣàlàyé fún yín pé àpèrè yìí, àwọn tí wọ́n wá kó wa ní ọpọlọ orí, tán wá kó wa lẹ́rú, nígbà tí wọ́n dé, wọ́n rí pé ibi tó strong jù, institution méjì tó strong jù nínú tradition wa, nínú ìṣẹ̀ṣe wa, òun ni Ifá àti òrìṣà pẹ̀lú adé, ipò ọba. Wọ́n dẹ̀ ọ̀nà méjì tó máa fi dá ibi ìrú, òun ni wọ́n wá. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé ẹ rí i pé theology tán fún wa lórí láti bà ìṣẹ̀ṣe wa jẹ́ ni, torí pé tá a bá gbé kínní wá sí reality, ẹ jọ̀ọ́, Bíbélì ò sọ ìtàn wa, Alukurani ò sọ ìtàn wa. So báwo ni ìtàn yẹn ṣe wá relate? Kí báwo ni God ṣe wá kórìíra àwọn baba ńlá wa? So nítorí pé gbogbo nǹkan tó fẹ́ ṣe ojú pé láti dojú ìṣẹ̀ṣe yẹn bolẹ̀, láti ẹ̀yin ọba aládé, láti sọ yín di ènìyàn yẹpẹrẹ. Tó bá ti sọ yín di èèyàn yẹpẹrẹ tán, nǹkan tó máa ṣe ni pé wọ́n máa padà gba ilẹ̀ wa. Ọ̀ ẹ̀yin ọba aládé, wọ́n máa lé gbogbo yín kúrò lórí ìtẹ́. Àwọn àjèjì wọ́n máa gba orí ìtẹ́ yẹn mọ́ yín lọ́wọ́. Eléyìí làwa ti ń pariwo láti bíi ọdún 2, tó jẹ́ wípé èpè gan làwọn èèyàn ṣẹ́ fún wa ní orí social media. Ìyẹn ẹ̀yin kábíyèsí wa, gbogbo wa ń sọ eléyìí fún yín pé ewu ń bẹ lóko lóńgẹ́, wípé lóńgẹ́ fúnra ẹ̀ gan ewu ní o. Gbogbo ẹ̀ la ti ń sọ fún yín, ṣùgbọ́n ọ̀rọ̀ wa ò tà torí pé àwọṣọ àdúrà àbí pé a kì í ṣe àfáà. Ṣe mọ̀ pé ní ibi ìlú wa ń sìn, àwọn àfáà àti àwọn pásítọ̀ nìkan ṣoṣo, àwọn ló lè sọ̀rọ̀ kẹ́ gbọ́. So gbogbo àwa tá à ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wa dàbí pé igbe ajá ní etí yín, sọ ọ̀rọ̀ wa ò tà létí yín. Ṣùgbọ́n inú mi wá dùn fún nǹkan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, inú mi dùn o. Ìdí tí inú mi ṣe dùn ni pé eléyìí máa jẹ́ kí orí yín pé, eléyìí máa jẹ́ kí gbogbo yín ní àròjinlẹ̀, eléyìí máa jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tí à ń sọ fún yín, ó máa jẹ́ kí ọ̀rọ̀ yìí wọ etí yín, eléyìí máa jẹ́ kí ẹ lè súnra yín kì. Ṣé mọ̀ pé ìgbà míì tẹ́ bá ń sọ nǹkan fún yàn pé à ewu báyìí ló ń bọ̀ níwájú yín, ṣùgbọ́n tí ó yẹ pé ẹ ò kà á sí, tẹ́ bá wá bẹ̀rẹ̀ sí ní rí àpẹẹrẹ ewu tó ń bọ̀ níwájú yín, ẹ wá bẹ̀rẹ̀ sí ń ka ọ̀rọ̀ tí à ń sọ yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ń kà á sí. Bẹ́ẹ̀ ni. So òun mo ṣe sọ pé inú mi wá dùn fún nǹkan tó ṣẹlẹ̀. So inú mi dùn fún nǹkan tó ṣẹlẹ̀ nítorí pé eléyìí máa jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ fún yín láti jọ́ yìí wípé ẹ̀yin ọba aládé, ẹ̀yin ọba aládé, ẹ̀yin ọba aládé, ọmọ agbẹ̀yìntẹ́yìn ṣe ló yẹ kẹ́ ẹ jẹ́. Kò yẹ kẹ́ ẹ di ọmọ àlè ní orí ìtẹ́ àwọn bàbá títí yín. Kò yẹ kẹ́ ẹ sọ pé àwọn àjèjì lẹ máa bá lọ. Kò yẹ kó jẹ́ pé àjèjì ló ṣẹ̀ṣẹ̀ máa wá kọ́ yín bó ṣe yẹ kẹ́ ẹ ṣe lórí ìtẹ́ yìí, nítorí pé àwọn tí wọ́n dá ìtẹ́ yìí sílẹ̀, wọ́n ti fi ọ̀nà bí a ṣe máa máa ṣe ìtẹ́ yìí, wọ́n ti fi sílẹ̀.
Wọ́n dẹ̀ ti fi ọ̀nà yìí sílẹ̀ láti ọdún rẹpẹtẹ, tó tẹ̀ jẹ́ pé àwọn bàbá wa bí wọ́n ṣe ń ṣe náà ní eléyìí títí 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 tí tó fi jẹ́ pé ní ìgbà tí àwọn tó wá kó àwọn tó wá sí ìlú wa yìí, ìgbà tó wá bá wa, à á rí i pé wọ́n bá àwọn ọba ní akin, wọ́n bá àwọn ọba ní akin. A ṣáà gbọ́ nínú ìtàn pé ọba Olẹ̀ ó pe Ṣàngó, ó pe àrá tí àrá sán. Wọ́n bá àwọn bàbá wa ní akin. Ọba ní Ọ̀rànmíyàn, ọba ní Odùduwà, ọba lọ́bàtálá, ọba àwọn ọba wa, ọba ní òrìṣà oko àgbààgbà àràwọ̀. A dẹ̀ rí i pé ńgbà tí wọ́n dé, wọ́n bá àwọn bàbá wa akin ni wọ́n bá wọn ní akọ, wọn ò bá wọn ní abo. Ṣùgbọ́n lénìí wọ́n wá dé, wọ́n wá sọ fún yín pé kẹ́ ẹ fi gbogbo agbára yẹn, wọ́n ní kẹ́ ẹ filẹ̀ fún Jésù. Ah, ó mà ṣe o. Wọ́n ní kẹ́ ẹ jọ̀wọ́ wá gbogbo agbára yìí, kẹ́ ẹ jọ̀ fún ànábì mọ́mọ́, kẹ́ ẹ bá lè rí àlùjọ́nà wọ̀. Ẹ̀yin ọba aládé, ẹ wá fi agbára yín, ẹ jọ̀wọ́ ẹ̀ sílẹ̀. Àwọn nǹkan tí àwọn bàbá yín ń ṣe fún yín tẹ́ máa fi di ọkọ, nǹkan tó fi ń pè yín ní kábíyèsí, tó fi ń pè yín ní kábíyèsí, èkejì òrìṣà, tó fi ń pè yín ní àléèbá, ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀ sílẹ̀. Ẹni ẹ ṣe wọn kì í jẹ méjìlá bá àlàdé, wọn ń jẹ méjìlá bá àlàdé. Ifá ló sọ bẹ́ẹ̀. Ẹ lè jẹ méjìlá bá àlàdé. Ìsídà kẹ́ ẹ sọ́ra yín di ọkùnrin padà bó ṣe yẹ kẹ́ ẹ jẹ́ akọ, àbí kí ẹ di mùmú tó kẹ́ ẹ dẹ̀ ta ọjọ́ iwájú orí àpèrè yẹn, kí ẹ ta ọjọ́ iwájú. Ọ̀nà rẹ̀ Salima Isa, ọmọ ọba lèmi, ọmọ ọba ni mí. Ṣé orí ṣẹ́kẹ̀ okùn tó ń pè mí ọba ni? Ṣó yẹ nísìn wá sílé bàbá mi, ọmọ ọba ni mí. Orin wo ni bàbá mi jẹ? Ọmọ ilé ọba ni mí. Mi ò ń ṣe princess orí social media. I am ọmọ ajiwajiwa ìlẹ̀kẹ̀. Ìyá tó bí ìyá mi, ọmọ ilé ọba ni. Ìyá bàbá mi, ọmọ ọba. Ìyá tó bí ìyá tó bí ìyá ìyá mi, ọmọ balógun. Ìyá tó bí ìyá bàbá bàbá mi, ọmọ balógun. So mi ò kí ń ṣe àtọ̀húnrìn wá. So bá sọ mo mọ ìtàn mi, ẹ sọ mo mọ̀ tán mi. Ọmọ aládé lèmi, ọmọ aládé gbọ̀ngàn, ọmọ aládé ni èmi. So ń bèrè pé òyìnbó náà ń jẹ́ ilé bàbá mi. Ó ní mo ń ṣàlàyé fún ẹ pé ọmọ ilé ọba lèmi, fully royal ni mí, fully ọmọ ọba ni mí. Ìyá tó bí ìyá mi, ọmọlé ọba. Bàbá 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 mi, ọba. Ọba kì í ṣe lineage ọba mo ti wá. Ìyá tó bí bàbá bàbá ìyá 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 tó bí ìyá ìyá mi, ilé títí wọn, balógun ni wọ́n bẹ̀. Ìyá tèmi gangan gan, igbákejì ọba náà ń jẹ nílé wọn. So what are you saying? I know my history. Mi ò ń ṣe mi, I'm a fully blooded ọmọ káàárọ̀ àjíire. Èmi ò ń ṣe àtọ̀húnrìnwá. I carry fully royal blood ló wà lára mi. Royal ẹ̀jẹ̀ ọba ló wà lára mi. Wọ́n ló fẹ́ gbọ́tàn ọmọ ṣẹ́kẹ̀ okùn tó ń sọ yẹn, ọba ni. Ẹlẹ́gbẹ́ adó ọba ni. Àbọ̀rò pé mi ò móríkì ilé mi. Ẹlẹ́gbẹ́ adó ọba ni. Àgẹ́rẹ́ ọba ni. What are you saying? Ọmọlé ọba lèmi. Oyè wọn náà ń jẹ́ ńlé bàbá mi? Oyè wọn náà ń jẹ́ ńlé bàbá mi? Ẹni tí ò bá nírú ẹni kì í mọyì ẹni. That's the problem. Ẹ̀yin Fúlàní, ẹ nírú ẹni, and you wanna destroy the legacy of our forefathers. Táwa ò dẹ̀ nígbà fún yín mọ́. Ọmọ ọkọ ti dàgbà. Wọ́n ní ilé tó bá ń tò, ọmọ àlè ibẹ̀ tó bá ń dàrú, ọmọ àlè ibẹ̀ ló ní ò tí ì dàgbà. Tí ilé bá dẹ̀ tún ti ń tò, àwọn ọmọ ọkọ ibẹ̀ ti dàgbà. Àwa ọmọ ọkọ ti dàgbà. Yes, obìnrin lèmi, èmi ò lè jọba, but mi ò ní ànílájú sílẹ̀ kí ẹ̀yin àjèjì kẹ́ wá bà nǹkan táwọn baba ńlá wa ṣe, kẹ́ bàjẹ́, kẹ́ wá sọ àwọn ọba wa, kẹ́ sọ wọ́n di nuisance sórí àpèrè. So just because you guys want to take over nǹkan tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún. Yes, ẹ fẹ́ jẹ nǹkan tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún. Àwọn bàbá wa ló jìyà tí wọ́n gba ilẹ̀, tí wọ́n create àpèrè. Ìran bàbá tiẹ̀ dádé rí? Ìwọ ló kọ̀ sí ẹ o. Ṣé ìran bàbá ńlá tiẹ̀ dé adé? Ìran bàbá ńlá ẹ̀ dádé rí? Ṣé ìran bàbá ńlá tiẹ̀ dé adé? Ìran bàbá ńlá ẹ̀ dé adé? Gèlè ni wọ́n ń wé níran ẹ̀. Ìran bàbá ńlá ẹ̀ dádé rí? Ṣé ìran bàbá ńlá ẹ̀ dé adé? Ìran bàbá ńlá ẹ̀ dé adé? Ọmọ ajiwajiwa ìlẹ̀kẹ̀ lèmi. Kí ló rí kí ilé bàbá ẹ̀? Ọmọ aládé idẹ ni mí. Kí ló rí kí ilé bàbá ẹ̀? Ìran bàbá ẹ̀ ò dádé. Tó bá pè mí lápèjà wá ní ọmọ ṣẹ́kẹ̀ okùn aládé idẹ. Ṣé ìran bàbá tiẹ̀ dádé?
Ìran bàbá ẹ̀ dádé. Ọmọ ṣẹ́kẹ̀ okùn, ọmọ òdí, ọmọ ẹkùn òkè. What are you saying? Mo mọ oríkì ilé mi. Ìwọ, iṣẹ́ ìran bàbá tiẹ̀ dádé? Ìran tiẹ̀ bàbá ẹ̀ dádé? Àwọn ọmọ ilé ọba náà máa ń kí pé òdí o. Òdí tó ń sọ, ọmọ ilé ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. So what are you saying? Ọmọ ọkọ ìlú lèmi, oríkì tèmi nìyẹn. Ó rò pé mi ò mọ nǹkan tí ìran bàbá ẹ̀ dádé rí. Ìran bàbá tiẹ̀ dé adé? Ìran bàbá ńlá ẹ̀ dádé? Ẹni tí ò nírú ẹni kì í mọ yìí ẹni. Ẹ nírú Ṣàngó, so ẹ lè mọ yìí Ṣàngó. Òun lè ṣe máa fẹnu tẹ́ àwọn bàbá títí wa. Ìran bàbá ńlá yín kì í dé adé. Òun lè ṣe máa fẹnu bà àwọn bàbá ńlá tiwa jẹ́. Ẹ máa fẹnu bà àwọn bàbá ńlá tiwa jẹ́. Gbogbo nǹkan rere táwọn bàbá tiwa ṣe, ẹ máa fẹnu bà á jẹ́. Àwọn bàbá wa jìyà, wọ́n gbalẹ̀ fún wa, wọ́n ṣe orí ìtẹ́ fún wa. Ẹ wá fẹ́ sọ orí ìtẹ́ àwọn bàbá wa di yàmàyàmá. Òun ló kó ẹ̀gbin báwọn ọba wa nílùú Ìbàdàn. Yes, programme táwọn bàbá yín wá ṣe, òun ló kọ̀ sí ẹ̀. Torí ẹ̀yin lẹ sọ àwọn ọba wa di nuisance. Yes, orí ìtẹ́ àwọn bàbá wa ni. We are connected, yeah. Orí ìtẹ́ àwọn bàbá tiwa ni. Orí ìtẹ́ àwọn bàbá wa ni. A lè jẹ́ kẹ́ bá, ẹ lè jẹ́ kẹ́, a lè jẹ́ kẹ́ bà ọjọ́ iwájú ìran wa jẹ́, torí a kì í ṣọmọ àlè. Àwa ò ń ṣọmọ àlè. Yes, a lè jẹ́ kẹ́ bọ́jọ́ iwájú ìran wa jẹ́ now. Àti get vision yín now. Tẹ́ bá destroy àwọn ọba wa tán, ẹ wá pààrọ̀ àwọn ọba wa, ẹ sọ àwọn ọba wa di, ẹ wá sọ di north. Ẹ bà yí àwọn ọba wa jẹ́, ẹ sọ wọ́n di zombie. Ẹ ti ń sọ wọ́n di zombie already. Ẹ wá sọ bẹ̀ di, ẹ wá sọ wọ́n di ilẹ̀, àwa sọ wọ́n di ilẹ̀ Haúsá. Àwa di wọ́n wá sọ, wọ́n wá ṣe òṣì lé wa lórí nílẹ̀ bàbá wa. Ṣé ẹ rò pé ojú wa, ẹ rò pé a máa gọ̀kú? Táwọn bàbá wa ò bá jí, àwa ti jí. Táwọn bàbá wa ò bá jí, a ti jí. A ti jí. Yes, a ti jí. Táwọn bàbá wa bá ń sùn, a ti jí. A ti jí. Ṣé àwọn bàbá tiwa, ṣé wọ́n rẹ̀ ṣábẹ́ ìjọba náà ti ń gbàgbára? Ṣé wọ́n ń gbàgbára lọ́wọ́ ènìyàn? Ṣé ọba aládé, ṣé kì í ṣe èèwọ̀ ni kí ẹni tó ara civilian kó máa jẹ́ ọ̀gá lórí ọba aládé? Ṣé kì í ṣe èèwọ̀ ni ní ilẹ̀ káàárọ̀ àjíire? Èèwọ̀ ni, èèwọ̀ ni, èèwọ̀ ni ní ilẹ̀ títí wa. Èèwọ̀ ni kí ọba lọ máa tò sẹ́yìn local government chairman. Èèwọ̀ ni, èèwọ̀ ni. Àwọn nǹkan tí ò tọ́ ni tí àwọn akónilẹ́rú tí wọ́n wá ṣe fún wa, tá a dẹ̀ máa yí padà lágbára Elédùmarè, táwọn ọba wa tó máa padà sí àyè títí wọn. Àwọn ọba wa máa padà sáyè wọn. Èèwọ̀ ni. Ọba wọn ní ọba bá lórí ohun gbogbo. So ẹ wá ń dúró sórí social media, ẹ wá ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ṣebí iṣẹ́ ibi táwọn bàbá ti yín wá ṣe, ṣebí òun ló kó ẹ̀gbin báwọn ọba wa. Ẹ̀yin kọ́ ni? So àwọn ọba wa ò ní sùn mọ́, a máa jí wọn. Yes, nǹkan tí wọ́n ń jẹ tí wọ́n fi ń jẹ́ ọba, bẹ́ẹ̀ ni ṣó pa àwọn bàbá tiwa ni? Ìgbà táwọn bàbá wa ń jẹ nǹkan tí wọ́n ń jẹ tí wọ́n fi ń jẹ́ ọba, ṣé wọ́n tètè kú? Ṣé wọ́n pẹ́ lórí ìtẹ́ náà? Ẹ wá invent hellfire. Kò ní dá fún hellfire yín, kò ní dá fún àlùjọ́nà yín, kò ní dá fún méjèèjì, kò ní dá fún àlùjọ́nà yín, kò ní dá fún ọjọ́ ọ̀nà ọmọ yín. Tẹ wá fi sàwọn ọba wa di, ẹ fi sàwọn ọba wa di zombie. Ẹ fi kó bá nǹkan táwọn bàbá ti wá ṣe. Ìran bàbá ńlá ẹ ṣerú adé ìrí? Ṣé ìran bàbá ńlá ẹ dérú ẹ̀ rí? Ó wá wá síbi, ó wá ń sọ òṣì òfò ọ̀rọ̀ lẹ́nu. Ìran bàbá ńlá ẹ dádé rí? Àbí mo pè ẹ́ síbí? Ṣé wọ́n ọjọ́ ọmọ ọba? Mo pè ẹ́ síbí ni? Ṣe báwọn ọmọ ọba la pè níbí? Ṣá pè ẹ́? A pè ẹ́ ni? Òun ṣara wa ni, òun ṣara wa. Àwọn tó bá jára wa tó wà nínú Islam là ń bá sọ̀rọ̀. Àwọn tó bá jára wa tó wà nínú Christianity là ń bá sọ̀rọ̀. Àbá yín sọ̀rọ̀. Ẹ̀yin náà, ẹ lọ kóra yín jọ, kẹ́ máa ṣe meeting family yín. Kí ló kàn yín nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀? Ẹ̀yin lẹ máa jókòó tẹ́ máa kọ̀tàn Odùduwà. Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ̀yin ṣọmọ ẹ̀ ní ṣọmọ yín rí ni iṣẹ́ bá tán ní. Ẹ̀yin lẹ máa sọ̀tàn Ṣàngó, tẹ́ máa sọ̀tàn Ọbàtálá, tẹ́ máa ẹ jẹ́ bí màá dúró, torí tí n bá wọ ọgbẹ̀ yẹn sí residential ilé, pariwo máa pariwo ń bíbà, kò sí resident bí. Ẹ máa sọ̀tàn Ọbàtálá, ẹ máa sọ̀tàn Ògún, ẹ máa sọ̀tàn Ṣàngó, ẹ máa sọ̀tàn ya. Kí ni ti yín bẹ́ẹ̀? Ṣé ẹ̀yin bàtàn? Kí ni ti yín tó fi jẹ́ pé ìtàn tiwa lẹ máa sọ, òun ló dùn lẹ́nu yín? Ṣé ibi táyì tiwa ní Mali àní Senegal, ẹ̀yin ò níran bẹ̀ ẹ̀ lóbi, ẹ̀ lè máa sọ̀tàn àwọn bàbá yín? Kí ló dé ṣe máa ká àwọn yín nítan àwọn bàbá ti yín, tó jẹ́ pé retrogressive history lórí àwọn bàbá tiwa lẹ máa sọ káàkiri?
Ẹni tí ò nírú ẹni ò mọyì ẹni. Ẹni tí ò nírú ẹni kò mọyì ẹni. Ẹ nírú wọn, so ẹ lè mọyì wọn. Ẹ dẹ̀ lè change ọpọlọ wa. Yes, tẹ́ bá tiẹ̀ ti tọwọ́ bọ̀ ọpọlọ wa tẹ́lẹ̀ nísìnyí àti mọ́tọ́ now, we are getting out of that lie, man. Ẹni tí ò mọ nírú ẹni kò lè, nítorí pé ẹ nírú wọn lẹ̀ ṣe mọyì wọn. Kírú ọba bíi Ṣàngó kan kó wà níbi tí kírú ọba bíi Ṣàngó kó wà ní meeting, wọn ò bí gba president kó pàṣẹ fún pé kó dìde. Wọn ò bí igba kan, ò bí gba president, wọn á tò síwájú ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni kírú ọba bíi Ṣàngó kó wà lórí ìtẹ́, èèyàn kan wá sọ pé wá pàṣẹ pé gómìnà gan á máa gbọ̀n pẹ̀pẹ̀ níwájú ẹ̀. What are you saying? Wá ń sọ òṣì ẹ̀, wá ń sọ òṣì ọ̀rọ̀ ń bíbà ẹ̀. Nǹkan tó ń break heart àwa táwa àwa ń rí damage, à ń rí future, à ń rí nǹkan burúkú tó fẹ́ ṣẹlẹ̀ sí àtúntì ẹ̀ tí ń ṣẹlẹ̀ already, tí gbogbo àdé ń pariwo pé ẹ̀yin ọba yìí sẹ́, ẹ jẹ́ kó rí yín pé, because tó bá dé stage kan, kì í ṣe àgbàlagbà ṣe lọ bàbá Ọbásanjọ́ o, àwọn ọmọ kéékèèké máa gbá etí yín, wọ́n máa nawọ́ sí yín, wá ní hi. Yes, program tó ní fún yín nìyẹn. Another program ni pé wọ́n ní kán yọ kán pa ìtẹ̀yìn rẹ. Ìgbà tá à ń ṣe Yorùbá Nation, àwọn tó ń pè ẹ̀yin tẹ́ ń sọ èdè yìí náà ni lẹ́yìn sọ pé ẹ pàtẹ àwọn ọba rẹ, ẹ parẹ́. Wọ́n ti pa ìtẹ́ ọba rẹ ní Germany, wọ́n ti parẹ́ níbí, wọ́n ti parẹ́ níbí, wọ́n ti parẹ́ níbí. Ṣèbí ẹ̀yin ilẹ̀ ń pè ń gbà yẹn pé kán pa ìtẹ́ ọba rẹ, torí pé ẹ ní ẹ bàbá ńlá yìí ò dádé rí. Ẹ̀yin lẹ́ ń pè ń gbà yẹn, táwọn máa rò pé bóyá àwọn èèyàn wa ló ń pè ẹni kán pa tẹ, kán pa, kán pa, kán pa, kán pa ìtẹ́ àwọn bàbá wa rẹ, ká the people of no history, kán pa ìtẹ́ wa rẹ tó ń pè ń gbà yẹn. Ẹ pa àwọn ọba yẹn rẹ, ẹ pàtẹ́ àwọn bàbá yẹn rẹ, ẹ pàtẹ́ ọba rẹ, ẹ pàtẹ́. Ẹ̀yin ilẹ̀ ń pè ń gbà yẹn pé kán pàtẹ́ ọba rẹ, kán pa rẹ tán, kẹ wá lọ kẹyìn oníláwà ní kẹ wá take over gbogbo orí ìtẹ́, kẹ take over orí ìtẹ́ àwọn bàbá wa. Ẹ̀yin lẹ́ ń pè, ẹ̀yin lẹ́ ń ṣe conspiracy, but kò yé wa ń gbà náà, kò yé wa ń gbà yẹn, kò yé wa yẹ ń pa ìtẹ́ àwọn baba ńlá wa rẹ́. Gbà tó yẹ pé agenda yín nìyẹn, èròǹgbà ní àmọ́ yín, agenda yín ó lè last for 200 years, pass from one generation to another ni. Tó bá yà, ẹ change history. Ọ̀tọ̀ ní nǹkan tí mo wá sọ ìbà yìí, ó dẹ̀ kó ẹnu ẹ jágajàga, ó wá wá sórí tó wá ń bèrè lọ́wọ́ mi pé oyè wo náà ń jẹ́ ńlẹ̀ bàbá mi. Ṣé o rò pé mi ò níran? O rò pé mi ò níran bọ́? O rò pé mi ò mọ history mi? O rò pé mi ò mọ bàbá tèmi? Èmi ilé tèmi ti wá, èmi mọ bàbá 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 mi, mo mọ gbogbo ìtàn ìdílé tèmi, èmi mo tún mọ ètò ìdílé ìyá mi. Èmi ò ń ṣe àwọn ọmọ káàrọ̀ àjíire, àti kékeré náà ti kọ́ èmi lẹ́kọ̀ọ́. Mi ò sí láwọn tán. Àwọn bàbá tèmi ò gba Christianity kọjá kọ́ má sọ ìtàn ìdílé wọn fọ́mọ wọn. So mo mọ̀ tán mi, mo mọ history mi, mo mọ oríkì ilé bàbá mi. Gbogbo ara future program tẹ́ ń ṣe náà ni pé ẹ má koríkì mọ́, ẹ kíní kan kíní kan, tá a bá ti koríkì a máa jóná. Kò ní dá fún náà yín nẹ, kó bàjẹ́ fún náà yín yẹn, kó bàjẹ́ fún àlùjọ́nà yín. Ẹ máa jẹ́ kéèyàn ṣe, ẹ máa jẹ́ kéèyàn máa rude sáwọn àwọn Muslim, àwọn aláwọn Muslim ní family, but ẹ̀yin alákatakítí, ẹ̀yin lẹ máa mú kéèyàn rude sí àwọn tí ó yẹ kéèyàn sọ̀rọ̀ sí. So ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi tán jàre. So ẹ̀yin ọba, nǹkan tá à ń bá yín sọ ni pé kí máa yín tó wá kó tó wá provoke mi tó ọ̀rọ̀ wọ́n ló dẹ̀ tọ́nà wọ́rọ̀, mo dẹ̀ ti fún ẹ lọ́rọ̀. Ẹ̀yin kábíyèsí, ẹ jí, ẹ jí lójú oorun, ẹ jí lójú oorun, ẹ padà sórísun yín, ẹ lọ padà sí orísun yín, ẹ padà sórísun yín. Májẹ̀mú tó bá gbé ilẹ̀ ró nìkan ṣoṣo ló máa ń wọlé san o. Ẹ lè fi nǹkan tí wọn ò fi tẹ̀lú dó, ẹ lè fi rán ìlú yẹn. Ẹ bá yẹ kán tàn wá mọ́. Nǹkan tí wọ́n fi tẹ̀lẹ̀ dó, nǹkan tó ń fi ṣàpèrè, òun náà ní ibi tí agbára yín wà, ibẹ̀ ni strength yín wà. Bẹ́ẹ̀ ni, ẹ padà sí nǹkan tẹ́ jẹ́ kẹ́ lè gba iyì padà. Ẹ padà sí nǹkan tẹ́ jẹ́, ẹ má yẹ kán tàn yín mọ́. Ẹ jẹ́ má kán fi ìjọba ọ̀run irọ́ kankan tàn yín. Ìjọba ọ̀run òfò. Ẹ wo ìlú wọn la wà yìí, wọ́n ń ṣe Vision 2050, òun lélẹ́yìí.
Àdúgbò àwọn common people lélẹ́yìí, àdúgbò àwọn tálíkà, àdúgbò wọn lélẹ́yìí. Wọ́n dẹ̀ tún ń ṣe Vision 2050. Wọ́n wá ná gbẹ̀jọba. Táwọn bá mọ̀ pé ayé máa parẹ́, ilé máa jóná, ṣó yẹ kí wọ́n kọ́ kínní? Ó yẹ kọ́ máa túlù tí wọ́n ṣe? Ṣó yẹ kọ́ máa túlù wọn ṣe? Ilé ìwé lélẹ́yìí o. Ṣó yẹ kọ́ túlù wọn ṣe? Ṣó yẹ kọ́ máa túlù wọn ṣe? Ilé ìwé rèé, ilé ìwé ní secondary school. Ṣe rí ilé ìwé lélẹ́yìí? Àdúgbò wọn rèé, àdúgbò rèé, àdúgbò rèé, àdúgbò àwọn common people lélẹ́yìí. So tó pàtó wọn pa ayé máa parẹ́, wọn ò ní túlù wọn ṣé? Wọ́n bá wọn parọ́ fún wa ní. Ẹ jí, ẹ̀yin ọba wa, ẹ jí, ẹ padà sí nǹkan tẹ́ jẹ́, ẹ padà sí nǹkan tẹ́ jẹ́, tẹ́ fi ń jẹ́ ọba. Ẹ padà sórí irun yín, ẹ padà sórí irun yín. DNA àwọn irúnmọlẹ̀ lẹ́ní. Ẹ má fún àwọn baba ńlá yín léèwọ̀ jẹ mọ́. Ẹ má gbọ́ ọ̀rọ̀ àwọn àáfàá àwọn àti pásítọ̀ wọ̀nyí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn, Fúlàní ni wọ́n, Fúlàní ni wọ́n. Àwọn Fúlàní tó ti dàgbà sáàrin wa, àwọn ló di pásítọ̀, àwọn ló di àáfàá tó gbógun tì wá. Bẹ́ẹ̀ ni, àwọn náà di àáfàá àti pásítọ̀, àwọn ni wọ́n gbógun tì wá, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ wa lẹ́kọ̀ọ́ irọ́, nítorí pé wọn ò lórísun, wọn ò níran. Ẹ má jẹ́ káwọn tí ò níran, ẹ má jẹ́ kí wọ́n ba àwọn bàbá yín lórúkọ jẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni, nǹkan tí bàbá yín bá jẹ, you are fully blooded of your father. Yes, nǹkan tí ò pa bàbá yín, táwọn bàbá yín ń lo 120, 150 lórí àpèrè, bẹ́ẹ̀ ni, tí wọ́n fi ń jẹ́ ọba, tó fi ń jẹ́ kábíyèsí, tí ẹnikẹ́ni ò fi lè rí wọn fín. Ẹ padà síbẹ̀, ẹ̀yin ọba. Ẹ nǹkan tó fi ẹ mọ̀ túmọ̀ ọba ni bá ní pé ẹni tó dominate, ó ba lórí gbogbo nǹkan. Ǹjẹ́ ẹ bá ń sìn ẹ bá? Ó jẹ́ ìtìjú, ìtìjú ni fún wa. Nǹkan tó ń pa wá lẹ́kún ni, especially àwa tá a jọ mọ́lé ọba. Nǹkan tó ń dùn wá gidi ni, nǹkan tó ń pa àwa, tó ń pa wá lẹ́kún gidi ni, tó ń fún wa ní heartbreak, nǹkan tó dùn tó jẹ́ ọgbẹ́ ọkàn fún gbogbo wa. Ọgbẹ́ ọkàn ni fún wa, ìbànújẹ́ ni fún wa wípé ẹ wo ẹ̀gbin tó ń kan àwọn bàbá wa, because ẹ̀gbin tó bá ti kàn yín, àwọn bàbá ńlá wa ló kàn. Abẹ́ ẹ̀ mọ̀ pé àwọn bàbá ńlá wa ló kàn, torí ẹ̀yin lẹ̀ ń represent àwọn bàbá wa. Wọ́n ní tí iná bá kú, àfọ eérú bojú. Tọ́gẹ̀dẹ̀ bá kú, àfọmọ ẹ̀ rọ́pò. Táládì ò bá sí ilé, ọmọ ẹni ló ń wọlé de ni. Wọ́n ní kẹ́ máa ṣọ́ ilé àwọn alálẹ̀. Ẹ̀ ń ṣọ́lé bàbá oníbàbá, ẹ̀ ń ṣọ́lé Ibrahim, ẹ̀ ń ṣọ́lé ìyá ilé Ibrahim ní gbogbo yín ṣọ́. Ibrahim ò bá yín tán, kò ní bloodline pẹ̀lú yín, ẹ relate pẹ̀lú ẹ̀. Ìtàn tán kọ́ nu Bible, wọn ò dárúkọ Ifẹ̀, wọn ò dárúkọ Ifẹ̀. Ifá ló sọ̀tàn Ifẹ̀. Wọn ò dárúkọ Ifẹ̀, wọn ò dárúkọ Ọ̀rúnmìlà. Kò sóògùn ńbẹ̀, kò sí Ṣàngó ńbẹ̀. God of Israel gan, àwọn òrìṣà tó ń bá rival, kò sáwọn baba ńlá tiwa ńbẹ̀. So why this lie they have told us? Ẹ̀yin ọba, ẹ jí. Ẹ̀yin ọba aládé, ẹ jí, ẹ jí lójú oorun, ẹ jí lójú oorun, ẹ jí lójú oorun. Ẹ wo èyí tó eléyìí tẹ́ sì rí i ni, ẹ tí mọ èyí tó ń bọ̀. Wọ́n dẹ̀ ní prevention is better than cure. Ẹ̀yin náà, ẹ bẹ̀rẹ̀ sí ní jíǹsì, ká bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọjọ́ iwájú, kí àpèrè yìí kó má wàá dìdàkudà lọ́jọ́ iwájú, kó má tiẹ̀ wá di pé tó bá yá, wọ́n máa erase àpèrè yìí. Tí ò bá ti sápèrè mọ́, ó ti parí nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ìran wa ti tán nìyẹn? Ṣé ẹ mọ̀ pé ìran wa ti tán nìyẹn? Tó bá ti di pé àpèrè wa, wọ́n ti already, wọ́n ti weaken ẹ̀. A dẹ̀ fẹ́ kí àpèrè yìí, a fẹ́ kó gbàgbára padà. Ọwọ́ ẹ̀yin ọba yìí ló dẹ̀ wà. Tó bá ti di pé nǹkan tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n sọ pé ẹ pàpèrè rẹ̀, ẹ pàpèrè, tí wọ́n bá ti pàpèrè yìí rẹ́, ó parí nìyẹn, ó parí nìyẹn, ẹ ó parí nìyẹn. Abẹ̀yìn, ẹ̀yin ọba aládé, ẹ̀yin ọba aládé, ẹ̀yin ọba, ọmọ Àdìmúlà Ọlọ́fin ayé nìyí, ọmọ Àdìmúlà Ọlọ́fin ọ̀run nìyí. Ẹ jí, ẹ jí lójú oorun, ẹ jí, ẹ padà lẹ́yìn God of Israel. Yes, ẹrú ni God of Israel wá kó yín. Ẹ̀yin ọba aládé, ẹ̀ lè máa ṣe ẹrú God of Israel láyéláyé. Ẹ gbára yín lọ́wọ́ God of Israel, ẹ gbára yín lọ́wọ́ God of Israel, ẹ gbára yín lọ́wọ́ colonial. Ẹ save àpèrè yìí fọjọ́ iwájú. Ẹ gbára yín padà. Yes, ẹ gbára yín padà. Ẹ lọ wo àwọn fọ́tò ìgbà tí Queen of England tó ń tẹ orí, tó ń bọ àwọn bàbá wa lọ́wọ́ ní ayé àtijọ́, bó ṣe ń tẹ orí leléyìí. A rí àwọn fọ́tò ìgbà tí Queen wà ní kékeré tó ń kúnlẹ̀ fáwọn ọba wa.
Nígbà tó sì jẹ́ princess, ará àwọn fọ́tò yẹn tó ń kúnlẹ̀ fáwọn bàbá wa. Ẹ̀yin náà lẹ wá do níyẹ̀yẹ́ lẹ́nìí. Ẹ̀yin ọba wa, ẹ jẹ́ wẹ̀yìn wò. Ifá ní ogbè wẹ̀yìn wò. Ẹ wẹ̀yìn wò, ẹ wẹ̀yìn wò. Ẹni tó bá ń wẹ̀yìn wò kì í ṣubú. Ẹ wo bí ta ti ń bẹ lọ wẹ̀yìn wò pé ẹ̀bọ làwọn bàbá wa ti ń bọ̀. Àwọn tó kọ́kọ́ kó wa lẹ́rù ìgbà tó kọ́kọ́ dé, irú àyèwò náà wà táwọn bàbá àwọn bàbá wa lákọ̀ọ́ngbà náà? Ṣé wọ́n máa kúnlẹ̀? Ṣé ọba wọn máa kúnlẹ̀? Ṣé wọ́n máa kúnlẹ̀ fáwọn bàbá wa ni? Ṣé wọ́n máa kúnlẹ̀ fáwọn bàbá wa táwọn bàbá àwọn bàbá wa lákọ̀ọ́ngbà yẹn? Nítorí wọ́n bá wọn lákọ̀ọ́ náà ṣe ń kúnlẹ̀ fún wọn gbà náà. Ẹ ègún ni kó wá jẹ́ pé orí tiyín òun ni gbogbo nǹkan táwọn bàbá wa ṣe, kó jẹ́ orí tiyín ni gbogbo ẹ̀ máa ti bàjẹ́. Ègún ni, ègún ni. Ẹ bá wa save àpèrè yìí, abẹ̀yìn. Ẹ ronúpìwàdà, ẹ ronúpìwàdà, ẹ ronúpìwàdà, ẹ ronúpìwàdà. Ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe, ẹ padà sórí ìrùn yín. A ní sọ jù báyìí lọ. Sórí ọjọ́ iwájú wa ni o, nítorí ọjọ́ iwájú ìran wa ni o, kí ọjọ́ iwájú ìran wa ni o, nítorí ọjọ́ iwájú ìran wa ni. Ah, bàbá mi Babalọ́lá, eléyìí ti kọjá ọ̀rọ̀ Ọbásanjọ́. À ń sọ̀rọ̀. Ṣé ẹ rí i? Ṣé ẹ mọ̀ pé ìgbésẹ̀ tí àwọn Ògùn State gbé ń jọ sí, tí irú kinní yẹn, tí legacy yẹn bá continue, tí ìbá ń ṣe pé àwọn oníṣẹ̀ṣe tán tètè intervene láti paná kinní yẹn, tó bá dọjọ́ iwájú, Bobrisky á lóun fẹ́ jọba. Gbogbo àwọn tí ò yẹ kó jọba ló máa jọ ọba yẹn. Wọ́n máa fọ́n fẹ́ sọ ipò ọba yẹn dìdàkudà, torí pé àwọn bàbá yẹn, wọ́n think ahead. Wọ́n rò pé Islam àti Christianity nìkan ṣoṣo ní ẹ̀sìn. Wọn ò mọ̀ pé ẹ̀sìn pọ̀ láyé. Wọn ò mọ̀ pé religion tó wà nílé ayé yìí ó lé ní 400. Wọn ò mọ̀ pé nítorí pé ó lé ní 4,000, nítorí pé eléyìí náà fi control wa, òun la ṣe ń rò pé òun lẹ̀sìn títí wa. Wọn ò mọ̀ bẹ́ẹ̀. Wọn ò mọ̀ pé tó wáyé pé Buddhism náà fi control wa lénìí, Buddha náà lè máa ní kó máa take control. Tó bá jẹ́ Hinduism náà ni, Hindu náà lè máa ní kó take control. Kò yé wọn náà ni. So àpẹẹrẹ ni nǹkan tí bàbá Ọbásanjọ́ ṣe tí gbogbo wa ń bínú yìí. Ó awakening ló yẹ kó jẹ́ fún wa, kí gbogbo wa wake up pé yé a ti wà ní situation tí a gbọ́dọ̀ wake up láti ṣàtúnṣe. Yes, òun ni mi ò sọ. Ẹgbẹ́ tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọgbẹ́ ọkàn ló jẹ́ fún mi. Mo ní ṣùgbọ́n ó dùn mọ́ mi nínú. Ìdí tó ṣe dùn mọ́ mi nínú ni pé káwọn ọba wa, eléyìí máa jẹ́ kí wọ́n lè jí lójú oorun, wọ́n á lè learn pé, ah, ibo là ń lọ? Ah, ibo là ń lọ? Ǹjẹ́ gbogbo nǹkan tí àwọn ọmọ yìí ti ń sọ látijọ́ yìí, ǹjẹ́ kò ń ṣòótọ́ ni? Káwọn náà kàn bẹ̀rẹ̀ sí máa sọ jí, kàn bẹ̀rẹ̀ sí ní value tradition wọn, kí gbogbo wọn lọ yọ Malik, gbogbo orúkọ Arab, kàn lọ yọ kúrò lórúkọ wọn. Àwọn ọba Joseph, àfẹ́ wọn mọ́. Kàn bẹ̀rẹ̀ sí máa jẹ́ Wálé Adékànbí, Ògúndípẹ̀, Ọ̀yágbèmí, òun la fẹ́ lórí ìtẹ́. Àfẹ́ Joseph mọ́. Gbogbo ọba tó bá ti ń jẹ́ Joseph, ẹ lọ yọ gbogbo orúkọ àjèjì kúrò, gbogbo orúkọ ẹrú yìí, ẹ lọ yọ kúrò. Kẹ́ bẹ̀rẹ̀ sí ń jórúkọ ọmọ ọkọ, kẹ́ wá wo ìyàtọ̀ tó máa ṣẹlẹ̀. Because tá a bá rò síwájú, tá a bá rò sẹ́yìn, ìgbà míì wà tó jẹ́ pé àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó lè jẹ́ nature ló provoke Ọbásanjọ́ láti ṣe nǹkan tó ṣẹlẹ̀ yẹn, just láti kọ́ àwọn ọba wa lọ́gbọ́n. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú tèmi nìyẹn o. Ṣèbí the same Ọbásanjọ́ yìí ló máa ń dọ̀bálẹ̀ fáwọn ọba káàkiri. Ó lè jẹ́ nature ló provoke ẹ̀ láti ṣe nǹkan tá a fẹ́ ṣe yẹn, pé ẹ̀yin ọba yìí, this is the situation, this is the danger ahead of you. Ẹ wake up, ẹ wake up, ẹ jí lórí àpèrè yìí, ẹ jí, ẹ jí níbi tẹ́ sùn sí, ẹ jí níbi tẹ́ sùn sí, ẹ jí nítorí ọjọ́ ọ̀la, ọjọ́ iwájú ìran àwa ọmọ káàárọ̀ àjíire, nítorí ọjọ́ iwájú ìran àwa ọmọ aládé. Ẹ jí, ẹ jí, ẹ jí, ẹ jí, ẹ jí, kẹ́ di ọmọ agbẹ̀yìn tẹ́yìn ṣe. Gbogbo eléyìí táwọn àjèjì wá kọ yín pé kẹ́ ẹ bà nǹkan táwọn bàbá ti ń ṣe jẹ́, kò sí. Ẹ mọ̀ pé nemesis máa ń cash. Kò sí. Tẹ́ bá dalẹ̀, ọ̀dàlẹ̀ máa ń jìyà ọ̀dàlẹ̀. Ẹ má dalẹ̀ àwọn bàbá ńlá yín mọ́. Ẹ jẹ́ ká padà sórí, ẹ jẹ́ ká padà nǹkan táwọn bàbá wa fi ń jẹ́ ọba. Òun ní kọ́ ní kẹ́ fi jẹ́ ọba. Wọn ń jẹ́ méjìlá bàlàdé. Gbogbo alárí tí kì í ṣàṣìjọ sí lẹ́yìn tí kankún ikú, odindi ọdún kan ni wọ́n fi ṣòro ọba kan tó gbé King Charles sórí ìtẹ́. Odindi ọdún kan náà fi ṣòro ọba fún. Àwọn ló gbẹ̀sìn wá fún wa.
Ẹ jẹ́ ká jí. A ti wà ní global age tó gbogbo wa la rí fídíò tó bá tiẹ̀ sì ń tàn yín gbà yẹn. Nísìnyí, ṣe bẹ́ẹ̀ rí fídíò, ṣe bẹ́ẹ̀ rí live, ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀, ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀, ṣèbí ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí. Ẹ jí. Tó bá jẹ́ pé lóòótọ́ ọ̀run àpáàdì, kò yẹ kán ṣòro ọba, kò yẹ kán ṣòro ọba fún, kò yẹ kán ṣòro fọ́ba ìlú òyìnbó. Ọba ìlú òyìnbó kò náà máa bẹ̀rù pé mo ń lọ ọ̀run àpáàdì o, mi ní ṣòro ọba. Ṣùgbọ́n orò ni òun lọ́ba fi ń jẹ́ ọba tó fi ń lágbára, tí òfin sẹ́ni tó fi lè yájú sí. Òun ni ẹ̀rù yẹn fi wà lára ẹ̀ pé ọba ni. Nǹkan tẹ́ máa fi tí ẹ̀rù yẹn máa fi wà lára yín, òun ni wọ́n pa mọ́lẹ̀. Ìgbà táwọn bàbá wọn kọ́kọ́ wá, wọ́n ń dọ̀bálẹ̀ fáwọn bàbá títí yín ni. Wọ́n wá sọ yín di èèyàn yẹpẹrẹ láàrin ìlú. Kò ń ṣe nǹkan tó múnú àwa dùn o, kò múnú àwa dùn rárá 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 rárá, kò múnú àwa dùn, kò múnú wa dùn. Ó jẹ́ ọgbẹ́ ọkàn fún wa, ó jẹ́ ọgbẹ́ ọkàn, ó jẹ́ ọgbẹ́. Ṣé rí bí mo fẹ́ máa ké? Ó jẹ́ ọgbẹ́ ọkàn fún àwa ọmọ ọkọ. Ọgbẹ́ ọkàn ni fún wa tí a dẹ̀ fẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí í ṣe àtúnṣe, ẹ bẹ̀rẹ̀ sí í ṣe àtúnṣe láti wákàtí ọ̀wọ̀ ẹ, ẹ bẹ̀rẹ̀ sí í ṣe àtúnṣe láti wákàtí ọ̀wọ̀ ẹ. Wọ́n lélẹ̀ ìtarí la sì ń sọ, àtúmọ̀ ẹ̀gbin tó ń bọ̀. So ẹ̀yin ọba aládé, ẹ jí lójú oorun, ẹ jí lójú oorun, ẹ jí lójú oorun. Èmi ò ní sọ jù báyìí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi o. Ẹ ṣé o, ìyá mi Àdùkẹ́ Ìlọrí, ọmọ òmìnira Sisi Bọ́lá Jíjayéọlá Ismail TK, ẹ ṣé, àti gbogbo ẹ̀yin tí mi lè dárúkọ yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọ̀rọ̀ tá à ń sọ, tá a bá ní ká máa pe gbogbo èèyàn, Àdáfẹ́mi Ọ̀jọ́kánlé, bàbá mi Fáṣekísà, ẹ ṣé. Tá a bá ní ká máa dárúkọ lọ, a ní lè concentrate lórí nǹkan tá à ń ṣe, torí pé máà nìyẹn gan fúnra rẹ̀ ó ti múnú bí mi, tó wá ń sọ ọ̀rọ̀ òṣì wípé oyè wo náà ń jẹ́ ń lé bàbá mi. O ò mọ̀ mí délé náà. Kò ń ṣe gbogbo èèyàn tó bá wá sórí social media ní nuisance. Kò ń ṣe gbogbo èèyàn tó bá wá sórí social media ní nuisance. So kẹ́ máa mọ orú comment ẹ máa sọ fún yàn. Yes, mi ò ń ṣọmọ àlè, mi ìdẹ ọmọ ọkọ lèmi tó mo dẹ̀ jẹ́ bàbá ńlá mi ló wà lára mi. So that's why tí mo ṣe wá sórí social media. Má jà, mo rí ẹ ń bẹ̀, ìyá mi honourable, mo rí gbogbo yín. Tí bá jọ ọmọ àlè mi ní wá sọ̀rọ̀ ilé bàbá mi. So kò dẹ̀ sí èyí tó kàn ẹ́, o ò ń ṣèràn wa. Kí ni business ẹ̀ ń bẹ̀? Ẹ lọ sáwọn, ẹ lọ ṣe meeting family tiyín náà. Àwọn aláwọ̀, àwọn èèyàn wa lọ Ọ̀yọ́ tún jí aníbẹ̀, àwa la níbẹ̀ lamẹ́ríkà. À ń dá sáfíàsì United àwọn US people. So kí ló kàn yín pẹ̀lú àfíàsì títí wa? Kí ni business yín? Ẹ má ní business yín, ẹ ṣọ́lé yín, ẹ ṣọ́lé títí yín, ẹ ṣọ́lé títí yín. Ibi tẹ́ ti ń yọnu sọ sí ìran tí yín gan, ẹ̀ mọ̀ ẹ̀yin gan, mi rò pé tí ẹ̀ mọ̀ bàbá yín kẹrin mọ́, torí gbogbo èèmọ̀ àti objection yín ò ju pé bẹ́ẹ̀ ṣe máa take over ilẹ̀, kò ju bẹ́ẹ̀ ṣe máa take over ilẹ̀, kẹ́ ẹ brainwash àwọn ọmọ káàárọ̀ ajíire bí irú Saheed Shittu tó jọ́ ọmọ ọkọ, kẹ́ turn wọn against ilẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni àwọn tó jọ́ ọmọ ọkọ, kẹ́ turn wọn against ilẹ̀ bàbá wọn. Yes, láti gbógun ti ìran wọn. Àti mọ agenda yín. Àwa náà, wọ́n ti brainwash àwa náà rí. Àdẹ̀dúpẹ́ pé Olódùmarè ti ṣí wa lé ọpọlọ, ó ti là wá lójú, ó ti jẹ́ ká mọ. Àwa náà ti gbógun tàwọn bàbá wa rí, àti gbógun, àti pè wọ́n ní gbogbo orúkọ burúkú rí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lè ní a dúpẹ́ wípé a ti di ọmọ gidi, a ti di ọmọ agbẹ̀yìn tẹ́yìn ṣe, a ti kúrò nínú ara àwọn ọmọ àlè tó fọwọ́ sí júwe lẹ bàbá ẹ̀. Torí Ifá ní ọmọ tó bá ti fọwọ́ sí júwe lẹ bàbá ẹ̀, ọmọ àlè ní. A dúpẹ́ pé a ti kúrò nínú yẹn. Ẹ wo, torí bí tí bá ti débi tí mo wà yìí, mi ì ní lè pariwo mọ́. So residential area ni mo wà, so I need to put the show to an end. Ẹ ṣé o, gbogbo ilé o, àti gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi. Ó dìgbà kan náà.